Wàhálà, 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 wàhálà ti ṣẹlẹ̀ o. Ẹlẹ́rìí mi látànà, ẹ̀yìn rí mi. Ah, wàhálà yẹn là ń bá kiri after that show àná. Wàhálà là ń bá kiri. MC, torí Ọlọ́run, báwo ló ṣe rìn? MC, báwo ló ṣe rìn? Olúlu tíátíá of lélelélelélé, leave lele for lele, méde lele dey go lele ò lele mọ́. Kí ló dé tí lele wá rọ̀? Wàhálà ti ṣẹlẹ̀, wọ́n ti gba state and federal lọ́wọ́ MC. What can fa? Kí ló dé? Kí lè ṣe MC? Torí Ọlọ́run, ẹ má nẹ́rọ ni mo pa. Court affirms Baruwa NURTW president, declares Agbede caretaker committee illegal. Ah, wàhálà ti ṣẹlẹ̀. Ẹ̀yin people yẹ ẹ lọ́rùn o. Ẹ wo politics, ẹ wo politics, ẹ wáyé. Ẹ mo dé sọ kínní yìí o, mo ní wọ́n fẹ́ tan MC ni o kó kúrò ní state. Wọn ò lè gbé president fún ẹ ní federal. MC UCR, ah, state Sego, federal Baruwa, MC fowl. Wọ́ọ́ àṣì gbogbo tó ń tán lọ́dún eégún ó ti lẹ́. Mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa ó. Gbogbo ibikíbi tẹ bá wà, tẹ ti ń gbọ́ mi, tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà. Yèyé Dára kówé kó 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 kó, ó ní mò ń jẹ́. MC, mo bá ẹ dárò ara rẹ. Owó wọgbó, owó wọgbó, owó wọgbó, 3 billion, owó wọgbó. MC, ọlọ́wọ́ àbòbò rẹ̀ bí.
A sọ fún wọn, wọn ò gbà o.
A sọ fún wọn, ó sọ bí òtán.
Àwọn ọ̀kọlà.
Ẹ lọ ná 300 billion dànù síbi kan.
Arọ́fẹ́ jẹ àjọrọ́fẹ́ jẹ president 36 state of Nigeria not possible. You no know how to write, read and write, honestly.
Ẹ̀yin brothers yìí, ẹ̀ẹ́dà o. Ọlọ́run, ọlọ́tẹ̀ níyín, Ọlọ́run, ọlọ́tẹ̀ níyín, ọlọ́tẹ̀ níyín. Ẹ̀yin bàbá méjèèjì yìí, kí ló fà á? What can fa? What can fa? Lẹ́nu pé àná yìí sẹ́ni let ah ah. Okay, fine, all well and good. Ẹ bá tiẹ̀ wá fẹ́ fi MC pa, èwo ẹ lè fi pa, kò sí wàhálà. Ṣùgbọ́n èwo wá ní arọ́fẹ́ jẹ president? Mi like ẹ o. Kí ló dé tí ó lè jẹ presi? Kí ló dé tó lùlù ó lè jẹ presi? Ẹ wò lùlù látòkèdè sálẹ̀ kẹ́. MC, ṣé lóòótọ́ ló lose? Ó lose federal. Ah, owó wọn gbọ́. Ṣé ká lórí bàbá Tinubu ló mú ẹni? Ah, politicians ò lè tẹ̀lé kúre. Wo bó ṣe play game yẹn mọ́ MC lọ́wọ́ wọ́n dẹ̀. Ah, MC, wọ́n da game rú mọ́ ẹ lọ́wọ́, wọ́n tún ṣẹ́pìn, wọ́n padà tún ṣẹ́pìn mọ́ ẹ lọ́wọ́. Mo sọ, mo ní sórí wọ́n fẹ́ kó rọra kúrò kó yẹ àga state nídìí ẹ̀, kí wọ́n máa wo federal lọ́ọ̀kan báyìí. Ẹ gbà wá o. Ah, o o o o, ẹ jẹ́ sáré ka ilé. Oh. Court affirms Baruwa NURTW president, declares Agbede caretaker committee illegal. Wọ́n nullify gbogbo wàhálà tágbẹ̀dẹ àti MC lọ ṣe l'Àbújá. Ṣé ẹ rántí ní last year tí wọ́n ń lọ sàbújá, tán lọ ń jà, tágbẹ̀dẹ àti MC tán join hand together, tí wọ́n kó àwọn boys wọn lọ sí Àbújá, tán lọ ń jà, tán para wọn? So ní last year yẹn báyìí sìn, last year ní early last year àbí 2 year, early last year náà ni tí mo pariwo pariwo wípé ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má tẹ̀lé wọn, ẹ má dá wọn lóhùn. Gbogbo àwọn brothers tó jẹlẹ̀ yẹn báyìí sìn, ẹ kàn kú ṣá káì, ẹ kàn kú dànù for nothing, torí nǹkan tẹ́ torí ẹ̀ lọ kú sí òun náà ni kò padà bọ́ sí yìí o. Chai oh, I read further o. A National Industrial Court sitting in Abuja on Monday affirmed Tajudeen Baruwa as the re-elected president of the National Union of Road Transport Workers. This was just as the court sacked The Tajudeen Agbede-led caretaker committee of the NURTW. Wọ́n ti sack Tajudeen Agbede caucus as a caretaker. Wọ́n fàwé ya. Null, void. While delivering a judgment on the leadership crisis rocking the union, Justice O.O. Oyewumi held that the delegate conference across the six zonal councils held on May 24, 2023, where Baruwa emerged as president for a second term in office, was valid. So, election tí wọ́n ṣe ní last year yẹn ní May 24, wọ́n ní ìyẹn nìkan ni wọ́n gbà. Ṣé mọ̀ pé àwọn Bàrúwá, gbogbo wọn wọ́n ṣe tí wọ́n declare Bàrúwá ní as the president. Ìgbà yẹn ni wọ́n ní àwọn MC àti Tajudeen Àgbẹ̀dẹ tí wọ́n unite together tán ní àwọn ò gbà, wọn ò lọ́wọ́ sí i, tán ṣẹ̀ṣẹ̀ wá kóra wọn lọ àtàwọn boys wọn láti Lagos State tó kó wọn lọ sí Àbújá tí wọ́n lọ tú ìbò dì náà wá ní àṣẹ ti gbàgbé ni. Mo mọ̀ pé máa ń tètè gbàgbé nǹkan. Ní last year yẹn tí wọ́n fi lọ, Tájù àti MC tó fi káwọn boys wọn, àwọn ọmọ NURTW, kò pẹ́ báyìí tí MC kúrò tó lóun ò ṣe kinní mọ́, Lagos Park and Garages, ipò ti kúrò, tí Jídé Sanwó-Olú of Lagos State, the executive governor of Lagos State, tó ní pé òkè o, ó ti end o. Ẹ mọ̀ yí pé MC bínú kúrò nínú NURTW nígbà tí wọ́n ní wọ́n fún ní suspension, èyí tó yẹ kó dúró kó sort ẹ̀ out. Ó kúrò, ó bínú kúrò pé òun ò ṣe NURTW mọ́, kí ìjà má bàa ṣẹlẹ̀. Nígbà tí gbogbo wa kan ta pariwo síta, Governor Jídé Sanwó-Olú wá fi wọ́n wá create state park and garages náà bá gbélé lọ́wọ́. Ìyẹn náà báyìí, ó wá fi lò 2 years. After 2 years yẹn ni wọ́n tún wá cancel ìyẹn, ni MC wá ní pé òun fẹ́ padà sínú NURTW. Ok, tó bá fẹ́ padà, oh well and good, why not? If not, but ibi tó ti ní problem lélẹ̀, èyí tó yẹ kó bring ara ẹ̀ down, kó do the needful. Bó ṣe wá fẹ́ padà yẹn, ó ti bínú kúrò, o ò gba suspension and all this thing, tó wá fẹ́ padà, kò yẹ kó tún ṣe báyìí. MC wá fẹ́ padà with force, ipò tún fẹ́ wà níwájú again. Àwọn ìgbà tó ti bínú kúrò, àwọn tó ti wá take over yẹn, ó fẹ́ yọ wọ́n dànù kí ìwọ tún wà ń bẹ̀. Who does that? Who does that? Agbára tí pọ̀ á máa pani lótìtọ́, ṣùgbọ́n má jẹ́ kó pa ẹ́ jù, torí pé gbogbo nǹkan tó bá ti ní ìbẹ̀rẹ̀ láyé, ó máa ń ní end. Ó ti di dandan kó ní expiring date. Nǹkan tí ò tí ì bẹ̀rẹ̀ ní ò ní expiring date. Ẹ́ mo sì pariwo pariwo ńgbà yẹn pé MC, fọgbọ́n ṣe é, fọgbọ́n ṣe é, be calming down. Gbogbo bí information yẹn ṣe ń wọlé, mo ṣáà ń jù ú pé mo ń fẹ́ ọgbọ́n sọ fún pé kinní kan irọ́. Ṣé ẹ wá rí báyìí? Gbogbo election yẹn báyìí, wọ́n ti dàrú gbogbo election yẹn. Ṣé wá tẹ̀ rí ibi tí ọ̀rọ̀ yìí wá dé dúró? Mò ń bọ̀ o, kí n tún sáré lọ bì kan. Okay, breaking o. Court affirm Baruwa as NURTW president, declares Agbede-led caretaker committee illegal. Wọ́n ní Abuja, a National Industrial Court sitting in Abuja on Monday affirmed Alhaji Tajudeen Ibikunle Baruwa as validly elected president for the second term of National Union of Road Transport Workers, NURTW, just as it sacked the Alhaji Tajudeen Agbede's led chairman caretaker committee. Wọ́n sack àwọn Àgbẹ̀dẹ àti MC, ìyẹn caretaker committee wọn. Then wọ́n wá reaffirm Tajudeen Agbẹ̀dẹ Baruwa, sorry, Tajudeen Baruwa ni wọ́n wá reaffirm as the president. Ó ti kọ́kọ́ ṣe first 4 years, second term sìn, òun ni wọ́n wá sọ wípé election tí àwọn Baruwa ṣe yẹn, òun làwọn gbà, òun ni original. Justice Oyewumi also restrained forthwith the former president of the union, Comrade Najim Usman Yasin, who was also the chairman board of trustees, from interfering in the day-to-day running of the affairs of the union. She held that Najim can act as chairman of the board. Okay. Restrain. Ah, wọ́n tún restrain Yasin náà. Gbogbo yín náà bẹ́gi fún ṣá, gbogbo kọ́kọ́ sí yín yẹn ó ga ní o. Ṣe bẹ́yìn ṣe MC, Ṣe bó máa ń sọ pé yìí lẹ ní Nàìjíríà yẹn? Wọ́n padà gba Nàìjíríà lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tó mọ̀ tó fi ṣe gàràgàrà mọ́ everybody, wọ́n padà bójú ẹ̀ jẹ́ ní 10 minutes. Owó wọgbó, 3 billion, one, two, three, 3 billion ó wọgbó. Ah, owó burúkú wà lọ́wọ́ MC o. MC ní ẹ dúró ná, mo ní de Nàìjíríà o. Nígbà tí òun ṣe governor ló fẹ́ jẹ governor, executive governor of the state ló fẹ́ jẹ, 3 billion, not million, billions. Ah, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní bàbá Tinubu kówó burúkú fún ẹ gan ni during the election. Ah, a dẹ̀ pariwo pariwo, ó ṣáà bẹ́ kiri, bẹ́ kiri, bẹ́ kiri, ṣọ́ọ̀kẹ́lẹ̀ ṣọ́ọ̀kẹ́lẹ̀. Ok, Najim náà báyìí yẹn náà ti gba tiẹ̀ yẹn yàsìn. The presiding judge, Justice O.O. Oyewumi, while delivering a judgment on the leadership crisis rocking the union, held that the zonal delegate conference across the six zonal council of the union held on 24 May 2023, where Baruwa emerged as president for a second time in office, was valid. Ṣé ti gbọ́? Justice O.O. Oyewumi, wọ́n nígbà tó máa ṣe judgement wọn, wọ́n ní crisis tó ṣẹlẹ̀ ní ọjọ́ ní last year 20 May 24 ní zonal kínní wọn, tí gbogbo àwọn six zonal káàkiri káàkiri tí wọ́n held meeting, tí gbogbo wàhálà ṣẹlẹ̀. Meeting tí wọ́n wá ṣe lọ́jọ́ yẹn, election tí wọ́n ṣe lọ́jọ́ yẹn, tí gbogbo àwọn delegate, all the six zonal delegate pátápátá tó wà ń bẹ̀ pẹ̀lú Àgbẹ̀dẹ àti everybody àti Bàrúwá, gbogbo wọn pátápátá, Bàrúwá ló win nínú election yẹn. Òun ni Justice O.O. Oyewumi sọ ń sìn pé Bàrúwá, election tó win nígbà yẹn, òun ló wà valid, wípé Bàrúwá is the president, he has emerged as the president of the NURTW for the second term. The court also validated the Quadrennial National Delegate Conference held on August 23, 2023 at Star Hotels, Lafia, Nasarawa State, where the president and other national officers emerged and inaugurated. Oyewumi declared as illegal, null and void and unconstitutional the National Delegate Conference held on 25 October 2023, where the so-called acting president, Alhaji Issa Ore, and his National Administrative Council were said to have emerged. Ká tún wá gbọ́ o, Justice O.O. Oyewumi, wọ́n ní gbogbo constitution tí national delegate tí wọ́n ṣe ní conference tí wọ́n ṣe ní 25th October last year, níbi tí acting president ṣe mọ̀ pé ńgbà tí ìjà tí MC àti Tajudeen Àgbẹ̀dẹ àti Yàsí tán parapọ̀, tí wọ́n lọ sí Àbújá, tó kó àwọn boys wọn, tó lọ attack àwọn Bàrúwá ní secretariat office wọn, main office wọn ní Àbújá. Gbogbo yín ẹ ṣèrántí mi, bẹ́ẹ̀ bá rántí, mo ti rán yín létí. Tí wọ́n jà, wọ́n jà gan, ṣe mọ̀ pé ìjà yẹn ṣẹlẹ̀ gan ni, tí wọ́n para wọn lọ́sàn-án, tí àwọn ọlọ́pàá wọ́n kò ṣe ẹ̀kan, kò ṣe ẹ̀mejì ní MC àti Tájù àti Yàsí tán ṣe kinní yẹn ní Àbújá ń bẹ̀. Kẹ wá wo bí game yẹn ṣe wà o. Tá bá ń ṣe politics, àmọ́ politics jura wa lọ, jura wa, jura wa lọ, jura wa, jura wa lọ, jura wa, jura wa lọ, long leg jura wa lọ, jura wa, jura wa lọ, amọ̀yàn jura wa lọ, jura wa, jura wa lọ, àmọ́ game jura wa lọ, jura wa, jura wa lọ, a kì í bẹ́ jura wa lọ, jura wa. Lágbẹ̀dẹ àti MC múra kankankan àti Yasin náà múra kankankan, wọ́n ṣàlọ́ ń bojú àwọn Bàrúwà àtàwọn boys wọn ní Àbújá. At a time, ẹgbàá náà lọ fi lé Bàrúwà, bàbá Bàrúwà, Tajudeen Bàrúwà, ẹni ọlọ́nà nìyẹn lọ́nìyàn. Ẹgbàá náà fi lé wọn kúrò ní ọ́fíìsì àti gbogbo àwọn workers tó wà lọ́dọ̀ àwọn nínú secretariat. Ẹ ti gbàgbé ní pépà, gbogbo pépà ló gbé náà, fídíò wà. Èmi gan ṣe fídíò yẹn, ẹ mo gbé. MC kó àti Tájú àti Yasin, wọ́n kó àwọn boys wọn gbàrà báyìí. Ó ní ṣe nígbà tí ìjà ṣẹlẹ̀ yìí la ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ náà láwọn àwọn boys MC gbà yẹn, wọ́n ti kúrò lẹ́yìn ẹ̀ sí, gbogbo wọn ti fọ́dà gbé. Yóò ilé ayé àwọn oil finger tí ó ti rí tó bá wà lórí ipò kan.
Má rò pé bó ṣe máa lọ fà títí ayérayé nìyẹn. Ìgbà ló nígbà ń lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ṣùrùbù ẹ, tó ṣùrù mọ́ ẹ, wọ́n ń pè ẹ́ Ọlọ́run mi ní, láìsí òun kò lè sí èmi. Ikú tó bá máa pa ẹ́ kó pa òun, nǹkan tó bá máa ṣe ẹ́ kó ṣe òun. Irọ́ ni o, wọ́n rí nǹkan kan gbà ń bẹ̀. Ẹ rọra gbẹ́sẹ̀ mẹ́yìn olówó, ẹ má já sí kòtò, ẹ má já sí gegele. Wọ́n ń gbowó ni, wọ́n rí nǹkan tọ́lá ni o. Sórí nǹkan tán torí ẹ̀ sọ yẹn, yóò bá ṣe ń sọ yẹn, torí ẹ bá lọ wú bí gàrí Ìjẹ̀bú, tó lọ ń believe yìí pé ó lọ ń believe ọ̀rẹ́ ẹnu wọn, tó ò tí ì mọ̀ pé you are the only one standing, ó wá lọ ń ṣe gàgàgàgàgà. Ó jẹ́lẹ̀ látọ̀rọ̀ ọ̀rọ̀ MC jẹ́ kó kẹ́kọ̀ọ́ ń bẹ̀ pé ilé ayé asán, àfọwọ́bà fílẹ̀, ìgbà ló nígbà ń lò. Gbogbo ọ̀rọ̀ tán sọ yẹn, ẹ́ wọ́n máa gbá àǹgẹ́rẹ́ ẹlẹ́sẹ̀ kan tí a tí ò lè ṣubú, àwọn ganan padà tí àǹgẹ́rẹ́ ṣubú. Yorùbá ènìyàn, ṣùgbọ́n ṣe wá fẹ́ gbọ́, kì í ṣe nínú Yorùbá nìkan ló ti ń ṣẹlẹ̀, everywhere ni. Kò sí tribe tí ò sí irú ẹ̀. So kó tó sọ pé Yorùbá ní ilé ìjọba táyé wá ò ní ṣe Yorùbá, ìwọ ló mọ kankan mi kò kàn mí, ìwọ ló mọ̀. Ṣùgbọ́n kó o tó wá condemn Yorùbá, ìwà wo ló wà lọ́wọ́ ìwọ náà tó ṣó ṣe fi yan? Ṣé ìwà owó ẹ̀ ṣe fi yan gàn? Ṣé ìwà owó ẹ̀ kò máa dójú ti ìran ọmọ Yorùbá kó o tó condemn everybody? Kò síbi tí ṣe ò sí. Tílẹ̀ bá ṣú, kò síbi tó ti kẹ́dì ìyálẹ̀, àgò ló padà máa ń yàtọ̀. Oríṣiríṣi nǹkan tó ní kálukú àfikún òun ló yàtọ̀. Gbogbo wọn tó ń pariwo tó bá máa pa MC, ó máa pa wọ́n mọ́ MC ní ìṣẹ́jú kan báyìí náà yí bírí sọ́dọ̀ Sẹ́gò. Ṣùgbọ́n nígbà tí Sẹ́gò ẹ̀ tí ẹ̀ dúró, Sẹ́gò má ti wà lọ́fíìsì, gbẹ̀gẹ́dẹ́ ti gbiná. Ẹ̀yin Lagos State, apariwo pariwo ti tó bí ọdún how many years ti pariwo sìn, wàhálà yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá ṣẹlẹ̀. Ìwọ tó o bá ń follow gbogbo analysis, wàá rí wípé wọ́n máa pa ẹ̀jẹ̀ á ṣàn. Governor Jídé Sanwó-Olú, ẹ tètè lọ bá wa, ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn, ẹ tètè lọ bá wa bá wọn kí wọ́n máa lọ sí secretariat àwọn NURTW, kan da àwọn ọlọ́pàá síbẹ̀. Kó ṣe àwọn youth nìkan ní kẹ́ ẹ máa hàn léèmọ̀ kẹ́ ẹ máa pa. Ṣé ẹ ráwọn union yìí gan, wọn ò wúlò, wọn ò wúlò. Kò sí àǹfààní kan tá à ń jẹ lára wọn. Wọ́n kàn ń dá wàhálà sílẹ̀ gbogbo ìgbà ni. Wọ́n ń gbowó, wọ́n dẹ̀ fi ń dá wàhálà, wọ́n ní wá lára, wọ́n fẹ́ wọ́n oppress wa pa. MC, gbogbo èèyàn ò ní gbàgbé ẹ̀. Gbogbo nǹkan téèyàn bá wálé ayé wá ṣe, kò sí ní o lè rò pọ́n gbàgbé. Ṣé o rí gbogbo ìgbà tó fi wà ń bẹ̀, tó ń dábí ẹdun, tó ń rọ̀ bí òwe, gbogbo ìwà tó wù pátápátá, bó ṣe oppress àwọn gbogbo àwọn èèyàn pátápátá, tó fìyà jẹ wọ́n àtàwọn tó fi símú bíi tábà, báwo ni ìyá níjà anybody gbó ó tẹ̀ tí wá dá báyìí. At least àwọn ọkọ ọlọ́kọ, àwọn gbogbo àwọn brothers mi, wọ́n á padà á rójú ìyàwó wọn lẹ̀. Àgàgà yìí tó bá fẹ́ àwọn ọmọ Yorùwùdù, kì í ṣe gbogbo ọmọ Yorùwùdù. Àwọn kan wà tọ́jà lápọ́nlé tán hàn fẹ́ dẹ̀ tí o ọmọlúàbí yẹn, wọ́n fi kò wà negotiable lọ́dọ̀ tí wọ́n o. Mo mọ̀ wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn onídẹ̀tí olóòórùn tọ́hàn mọ̀, wọ́n á torí tọ́rọ́, wọ́n á bá wọn gbódò roko, wọ́n á torí àmàlà lásán tí kò lè yé wọn, wọ́n á bá wọn gbókùú wọ̀gbẹ́. Wọ́n ti po ọmọlúàbí wọn mẹ́rẹ̀, kò kàn wọ́n. Ṣáwọn tó tiẹ̀ jẹ́ pé ìhòòhò náà yàn láàyò, nígbà téèyàn máa ọmọlúàbí máa kúrò nílé, tó wọ bra nìkan lọ sí party torí kan lè tó sí ẹ, o lè rí èyí tó babaláyé ẹ, èyí tó bá fẹ́ yín, tó fẹ́ lára àwọn ọmọ Yorùwùdù tó jẹ́ wípé àwọn àjẹkù MC ẹ̀, brother mi wọ̀nyí, mo kí yín kú oríire o. Ẹ padà rójú àwọn ìyàwó yín lẹ̀. Ah, brother mi Ògúngbè, bí ó tiẹ̀ jẹ́ gbogbo èèyàn, Ṣẹ́gun Ògúngbè, ó dùn ọ́. Èmi gan mo feel ẹ̀ lára. Ah, ó dùn gbogbo abiyamọ. Ah, wù mí bojú ẹ jẹ́. Ẹ tiẹ̀ dúró, ibo lẹ́yìn gbogbo onídùúró tí torí MC lónídùúró gbogbo yín. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ 80% ẹ̀yin sisters torí ẹ̀yin actress Yorùwùdù, onídùúró yín ni MC. Kí ló máa wá ṣẹlẹ̀ gan báyìí sínsìn? What, kí ló máa wá ṣẹlẹ̀? Kí ló fẹ́ happen? Kí ló fẹ́ happen sí yín gan nísìnyí? Ah, àwọn màámi, Madam Sajẹ, bàbá dáadáa, ó ṣe. Àwọn màámi Madam Sajẹ, wàá máa gbọ́ bàbá dáadáa. Oh, èyà. Ẹ Ọláìyá Igwe, Igwe, bàbá tó kọ̀dí sáyé, tó kọ pọ́nrán sókun, kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́run, mo ṣáà mọ̀ pé MC ò lè padà gba jíìpù yẹn lọ́wọ́ yín, ó ti ṣú ọ̀jù. Ilẹ̀ náà kò ní í gbà. Ṣé ilẹ̀ ló fún yín àbòdìdí ilé sí èyíkéyìí? Mo ṣáà mọ̀ pé kò ní í gbà. Wo MC, Tó bá jẹ́ èmi nìwọ ni níbi tá a bá dé, gbogbo àwọn tó ṣe lóore yẹn pátápátá tán padà wá sá níṣẹ́jú kan tó sá lọ sọ́dọ̀ Sego, rí claim oore ẹ padà jọ ní kọ́ńdà èyí tó ra lé fún lọ gbà padà. Ṣorúkọ ẹ ló fi ra lé? Èyí tó gbé mọ́tò fún lọ gba mọ́tò ẹ. MC ò lè gba mọ́tò. Àwọn ọmọ oró wọ́n ti lọ ṣe change of ownership, ó ti yí mọ́ MC lọ́wọ́. Owó wọ̀gbọ́, gbogbo owó padà wọgbọ́. MC pàpà ń parẹ́, ó lóun pajá owó yẹn ń bẹ́ kiri bí oṣooṣù, ara ẹ̀ á wá balẹ̀. Position condition wo náà ṣe àwà báyìí o? Ah, bàbá K1, ẹ̀ ń ṣe kúre o, ọlọ́tẹ̀ nìyín, ọlọ́tẹ̀ nìyín, ọ̀tẹ̀ yín pọ̀. Nílá ẹni Tuesday last week kọ́lẹ̀ ṣì ń praise MC ìpè ó ń lọ, ó ń lọ sàbújá, ó ń lọ ṣojú gbogbo wa ní MC Olúọmọ Gbadéwọ̀lú. Wọ́n ṣe ń kọ́ nìyẹn, Gbadéwọ̀lú tí a o. Bàbá Tinubu kò ní sọ̀rọ̀, ọmọ lódòdó ò ní sọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀. Ó ti promise wa wípé ọmọ òun ni ó ti fà á mọ́ra, ó ní kó wá lọ ṣojú òun làbújá. Ó ti tán o, Gbadéwọ̀lú, okú oríire. Bí bàbá ti ń kọ orin yẹn nìyẹn. Ló bá fi sí ìní kan, bàbá àbèjì, ìrọ̀rùn ló bá dé. Ìwọ tó bá mọ ìlú yẹn tó máa ń lù fún MC tí gbogbo kinní ẹ̀ máa dúró báyìí, wáyà orí ẹ̀ máa dúró báyìí, ó yá, bá mi kọ́ síbẹ̀. Ìní kan, bàbá àbèjì, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin ló mú jẹrẹ. So bàbá K1, ẹ̀yin náà ti mọ̀ wípé MC ò lè débẹ̀, ẹ wá tún kọ orin fún lẹ́mísí fẹ́ ya kinní sórí lórí stage yẹn, ló mú agbádá, ló jẹ báyìí, ló jẹ báyìí ní gbogbo àwọn èèyàn, àwọn tiẹ̀ ní ìwọ̀nba tó kù èèyàn làwọn náà bá họ́ọ̀gì ní Sẹ́gò náà níjọ́. Sẹ́gò má ti wà lọ́fíìsì, wàhálà ti wà, ìjà erin méjì. Ṣùgbọ́n ẹ̀yin brothers mi, tẹ́ ẹ bá lọ́pọlọ lórí, tó o níyà, bó o tiẹ̀ níyà, o níyàwó, o láwọn ọmọ, ṣé o fẹ́ kí àwọn ìyàwó ẹ̀ kan fi rí dúdú ṣopó ni? O fẹ́ dá àwọn ọmọ ọlọ́mọ tó o ṣẹ̀ṣẹ̀ bí, o fẹ́ dá wọn sí oh God, torí bóyá any one of them among all of them tó fẹ́ lọ fi ẹ̀mí ẹ̀ tàfàlà fún nísìn, tó o bá kú, tó o páyín dànù, ṣòro yìí pé wọ́n á rántí ìyàwó àtàwọn ọmọ ẹ̀, wọ́n á rántí àwọn òbí ẹ̀? Ó sì kẹ́kọ̀ọ́ lára àwọn tó ti kú fún wọn lánàá tí wọ́n padà rántí àwọn ẹbí wọn mọ́. Kò sí leader àwọn kankan tó kú fún. Má kú fún anybody, kú fúnra ẹ̀. Má bọ́ síta kó lọ máa sọ wípé ẹ fẹ́ jà, ẹ fẹ́ lọ máa para yín nítorí MC, àbí torí Ìbàdúwà, àbí nítorí àgbẹ̀dẹ, àbí torí ìyàsín. No, use your sense. Jẹ́ kán kú fún wọn náà. Àbó ti rọra ẹ pinni pé ó lè jẹ́ èèyàn ṣáwọn MC àǹkóṣán lórí méjì ní ṣàgbẹ̀dẹ lórí méjì gbogbo wọn. Brother mi, mò ń bẹ̀ ẹ́. Ẹ̀yin sister mi tẹ́ ẹ fẹ́ àwọn ọmọ union, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi pín fídíò yìí. Tó bá ní sister, ọ̀rẹ́, bí ará, anybody tó mọ̀ wípé ó fẹ́ lára àwọn ọmọ union, bá mi gbé fídíò yìí dọ́dọ̀ wọn, kó bá mi jẹ́ kí wọ́n gbọ́ sétí ara wọn. Ó sì fa ọkọ ẹ̀ sábẹ́, sunkún sí lọ́rùn. Bó bá máa pe family meeting fún ní kó má lọ kó ẹ sínú oh God, kó má dá ìṣòro ojú mẹ́rin, kó má dá fojú méjì, kó má fi ilé ayé ní ẹ lára. Nígbà tẹ́jọ́ ń ṣe lovey-lovey, kò sọ fún ẹ pé òun máa fi ṣe ra òun lábìkú ọkọ fún ẹ, àbíkú àgbà ní kó má lọ kú fún anybody, kó wá kú fún ìwọ ìyàwó àtọmọ, ká ẹ lè ṣe rere láyé, torí tó bá kú, ìyà á jẹ ẹ́. Pé meeting lé wọn, pé family meeting lé wọn lórí, má jọ ń lọ fẹ̀mí wọn ṣòfò, torí situation tó wà nílẹ̀ yìí, ẹ lè escape. Ìjà máa ṣẹlẹ̀ ṣáá ni, ẹ̀jẹ̀ máa ṣàn ṣáá ni, àwọn èèyàn máa jẹlẹ̀ ṣáá ni. Àwọn nǹkan tẹ̀mí kì í like nìyẹn. Sego orí nígbà tó wọnú ọ́fíìsì, torí Sego má ti wà lọ́fíìsì. Ah. Sego má ti jókòó sọ́fíìsì, àwọn tí ẹ má ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ má gbà mí. Ṣé MC nísìnyí wàá sọ pé òkè ńgbà tó ti lose federal sí tó become press mọ́, ṣé o máa lo wá fẹ́ padà ṣe second term ní state ni? Sego ti wà lọ́fíìsì, ṣéyàn tó ti jókòó sọ́fíìsì? Èmi náà wo ṣíà mi ni o, tó ti jókòó nínú ọ́fíìsì yín tá ẹ ṣe rin gidigidi bíi executive governor's office yẹn, Tẹ́ ẹ náwó burúkú síbẹ̀ tó ń fine. Ẹ̀yin ọmọ union gbádùn o. Kú mọ́nì abalajọ tẹ́ ń ṣòṣì bí iṣẹ́. Ṣé àgbẹ̀ bàbá àgbẹ̀dẹ sún báyìí? Ṣé Sego tó ti jókòó sí ọ́fíìsì yẹn, tó ti jókòó sí chairman's table, chair and table, tó ti kí ọ̀gá ọ̀gá, ṣé MC máa wá ní kó kúrò ńbẹ̀ ni? Sego á kú síbẹ̀. Bí Sego gan bó bá lóun tẹ òun fẹ́ avoid wàhálà kóun kúrò, àwọn tó súnmọ́ Sego tó tọrọ mọ́ lẹ́sẹ̀ wọn ò ní gbà. Ẹ ti wá rí i pé wàhálà máa ṣẹlẹ̀. MC dẹ̀ rèé, síbẹ̀síbẹ̀ ó sì láwọn èèyàn tiẹ̀. MC wá, àwa ti mọ gbogbo bó ṣe máa ń rò àti à ń ṣọ́ ẹ níbi tá a bá dé. Àmọ́ bó ṣe máa ń rò, tó bá ti fẹ́ ṣèkà ló máa ń gbé bẹ́ kúrò ní Nàìjíríà. MC tí mo bá rí ẹsẹ̀ ní abroad lẹ́nu ọjọ́ 3 ẹ̀ till the next 6 months, tá a bá rí ẹ tó kúrò lọ sí Kútọ́nù lásán, kó o tó dé, nǹkan tó máa bá lé kò ní dá o. Àṣírí yẹn ti tú o. Everybody ti mọ̀ ẹ́ pé tó bá ti kúrò, tó bá ti lè kúrò, tó lọ travel kúrò Nàìjíríà, àwọn kan fẹ́ jẹ́lẹ̀ ní. A ti mọ bó ṣe ń rò. Ọmọ wa ń bí, kò sí anybody tá a fẹ́ kó jẹlẹ̀ bí tá a bá dé. Ọlọ́run ti kọ́ pé 4 years yẹn náà ni ká ló fi ọpọlọ sí, tó ní àmúmọ́ra, tó gàràgàrà òjọba lọ́kàn ẹni, tó dèdèrè olú etí ẹ̀, tó kì í gbọ́ràn ni, tó yẹ ilé ayé tó yí ẹ, tó mọ̀ pé ilé ayé ò lọ bí ọ̀pá àgbọ̀n, wàá ti farabalẹ̀. Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀, ènìyàn fi ń gbélé ayé. Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀, òun lèèyàn fi ń gbélé ayé. Ṣùgbọ́n torí gbogbo owó tó ti ní, connection, ti believe pé nǹkan tí ìwọ bá ṣe tì ní Nàìjíríà yìí, kò sẹ́ni lè ṣe. Ṣe bó gùn ẹ́ títí tí òun fẹnu sọ pé ẹ̀yin lẹni Nàìjíríà yìí níwọ̀ tó o bá try, ẹ máa ṣọ́ MC, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣọ́ MC. Tó o bá try tó kúrò Nàìjíríà till the next 6 months, tá a bá gbọ́ pé anybody jẹlẹ̀, nǹkan tó máa bá, má fi ẹ̀mí family ẹ̀, má fi wéwu, má fi ẹ̀mí family ẹ̀, má fi wéwu. Ara ń kan everybody. Àwọn ọmọ union yẹn, wọn ò ní wò ó ṣe fún wọn. Stop it. Má ro tara ẹnìkan, ro tàwọn ìyàwó tó fẹ́. O promise wọn pé o máa kú ní kékeré. Wo tàwọn ọmọ tó o bí. O sọ fún wọn pé o ò ní tọ́ wọn dàgbà, wípé ìṣeré wọn ó máa ṣojú ẹ̀ ni. Tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n ṣe wá dájọ́ yìí, tó bá jẹ́mi nìwọ, ó máa dùn nìyàn, torí ìwọ ló ò padà plan ẹ̀ dáadáa, foundation yẹn ò lé ẹ̀ dáadáa. Ṣó tiẹ̀ rí àwọn èèyàn tó oppress, gbogbo àwọn tó fìyà jẹ, gbogbo wọn náà dáwọ́ jọ báyìí. Ó rí iye owó tó ná ni lórí àdúrà, gbogbo àwọn àáfàá tó kó jọ tó ń fún lówó burúkú burúkú tán ṣàdúrà. Ìyá olómi olómi Ọ̀ṣun kọ́ alpha. MC, ṣo fẹ́ gbọ́? Jẹ́ n fún ẹ message nǹkan tí mo rí fún ẹ, ohun tí mo rí níwájú ẹ. Di orí ẹ mú ní àsìkò yìí, orí ni. Ẹ̀yin tẹ́ bá mọ MC tẹ́ nífẹ̀ẹ́, ẹ lè bá mi share fídíò yìí dé ọ̀dọ̀ ẹ̀. Èmi ò gbàdúrà kó gbọ́ o, torí àsìkò yìí kò sí nǹkan tó bá lẹ́nìbọ̀dì tó sọ pé kò mówó wá, àwọn máa ṣe special prayer, àwọn máa ṣe kinní kan, máa ṣe kinní kan. Ẹ bú ìwọ gangan gan ló máa ṣiṣẹ́ ara ẹ̀. Iṣẹ́ wo dẹ̀ níṣẹ́ ẹ̀? Orí orí ẹni làbábọ̀ àbá fòrìṣà sílẹ̀. Orí ẹ ló kù ẹ kù ní àsìkò yìí. Wàláì, má gbé ọkàn sí ọ̀dọ̀ anybody. Gbogbo ibikíbi tí ọ̀rọ̀ yìí bá wá padà end sí MC, yálà ó padà wá become president àbí kò yọ àbí anything anything, orí ẹ ló máa decide o. That is the only thing tó kù fún ẹ sìn. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ kékeré kan tó ní rèé: tó bá kọ wájú sí ẹkọ tá MC, tó bá kẹ̀yìn sí ẹkọ tá, tó bá kù wọ nìkan, kò tèrò ara ẹ̀ pa. Gbogbo abánidá kì í báni débẹ̀. Tó bá ti kú ìwọ nìkan nínú yàrá tí ara ẹ̀ mọ́ bẹ́ẹ̀, face mirror, kó jókòó, kó máa wo mirror yẹn, máa bá Musiliu Àyìndé Akínsànyà, máa bá sọ̀rọ̀ nínú mirror yẹn, máa tọrọ àforíjì ní ọwọ́ Musiliu, máa tọrọ àforíjì fún Musiliu Àyìndé Akínsànyà through that mirror. O lè fọwọ́ gbá orí ẹ̀ mú báyìí, kó máa tọrọ àforíjì, kó sì bẹ̀bẹ̀ fún àánú, bẹ̀bẹ̀ fún ìdáríjì, kó sì bẹ̀bẹ̀ fún àánú. Sàárà ṣíṣe, ó kówó fáwọn aláàfáà àsìkò Ramadan, ó ṣe gbá kan, Orí ẹ, ṣé orí mi mọ̀ bóyá o máa ń bọ orí ẹ tẹ́lẹ̀ àbò máa ń kẹ́ orí ẹ, ṣùgbọ́n o ní orí ọ̀fẹ́ nísìn, lọ bọ orí ẹ. Ṣé orí bó ṣe máa ń bọ́ tẹ́lẹ̀ àbí bó ṣe máa ń kẹ́ tẹ́lẹ̀, tó bá wà ní 20% àbí 50%, wá bá mi gbé lọ sí 100%, even 1000%. Gbogbo nǹkan tí orí ń gbà pátápátá, fún ní ìlọ́po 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 ìlọ́po. Àbí kò yẹ? Gbogbo ìgbà tó o bá ti ń rántí tí ó sọ sọ́kàn ẹ̀ ní kó o máa ṣe kínní ní àsìkò yìí till the next 3 months. Máa ṣe léraléra léra, máa tọrọ àforíjì lọ́wọ́ Musiliu Ayinde Akínsànyà. Jókòó tí mírọ̀, gbogbo ohun tó wà nínú ẹ, ìwọ nìkan nínú ilé ni o, nínú yàrá, gbogbo ohun tó wà nínú ikùn ẹ, gbogbo àwọn àṣìṣe tó o ti ṣe, gbogbo àwọn èyí tó mọ̀, èyí tó rántí, èyí tó rántí, máa sọ fún, kó sì máa tọrọ àforíjì, kó sì béèrè fún àánú. Gbogbo nǹkan tó bá wá ṣẹlẹ̀, gbà pé bí o lẹ́dàá ẹ̀ ṣe fẹ́ nìyẹn. Wá o, ibi tí ìkìlọ̀ wá wà fún ẹ rèé. MC, jẹ́ n sọ fún ẹ, ìwàláyé ẹ, make sure pé o du ìwàláyé ẹ. Ó yẹ kó yẹn yé ẹ, kó o wà ní ààyè, kó o wà láyé, kó o tún wà ní ààyè. Make sure yìí pé o dù ú, wípé o ò jẹlẹ̀ ẹlẹ́dàá ẹ, orí ẹ. Make sure pé ìwà, gbogbo nǹkan tó bá máa gbà ní kó fún, jẹ́ kí ìwà láàyè ẹ kó wà. Má sọ wípé o fẹ́ try láti mú anybody jẹlẹ̀ this time around. Grace ò pọ̀. Láti bí ọdún mélòó kan, mo sọ fún ẹ pé lára àwọn òpó tó dúró kan ti yẹ̀. Àwọn grace kan tó ní tẹ́lẹ̀, àwọn kan wà tó ń stand fún ẹ tó mọ̀, ó ti yẹ̀. Orí ló kù fún ẹ, orí ẹ, ẹlẹ́dàá ẹ. Ó bá lórúkọ Jésù, mi ìfẹ́ kó gbọ́. Ó ẹ jẹ́ à continue nípa kíní táǹkà. So Justice O. O. Oyewumi, she ruled that there was no evidence of crisis in the union and therefore there was no basis for the invocation of doctrine of necessity, which led to the constitution of the so-called caretaker committee. Recall that the abalajọ tí Sego náà, ah, ẹ̀yin people yìí, ẹ̀yin tẹ́ ọmọ olè, ẹ̀yin tẹ́ ọmọ olè lóyún, ẹ tún ti ẹ lè kúre, ẹ wà òkè. Politics náà play fún MC. Ṣé o mọ̀ wípé ní ìjọ tí Sego take over ọ́fíìsì báyìí, ẹni tó ń pariwo lálálá, mo kúkú rí fídíò ẹ̀ tó ń sọ pé ẹ̀yin blogger tẹ́ bá wa gbé yẹn, ẹ̀yin gbogbo ìgbà tí wàhálà ń ṣẹlẹ̀, ẹ ṣeun, ìgbà tí gbogbo ẹ ti lọ tí kò sí jà mọ́ sí, ẹ tún bá wa gbé. Mo fọwọ́ lẹ́rán báyìí pé bá wa gbé, ta ló sọ fún ẹ pé kò sí jà ní nǹkan tí wọ́n gan mọ̀ pé game lẹ́jọ́ ń gbá? Ẹ tiẹ̀ dúró, MC, kí ló dé tó yọjú lọ bẹ̀ lọ́jọ́ yẹn náà? Ẹ́ lọ́jọ́ yẹn ni Sego ti ẹ̀ràn yàn. Lọ́jọ́ yẹn ni Sego ṣe kí ni Sego bẹ̀rẹ̀ ló fohùn lẹ̀, òun nullify caretaker, kò sí nǹkan tó jẹ́ caretaker mọ́ ní state lọ́dọ̀ òun. Ó ní kò sí caretaker mọ́, kò committee, everything void. Tọ́ okay o. Recall that the Lagos State Park Management Committee led by Musiliu Akinsanya, aka MC Oluomo, was on August 28, 2023, forcefully took over the secretariat of the union located at Garki 2 after a violent attack on the national officer and staff despite the armed security agent deployed to provide security. Ṣé ẹ ráyè báyìí? Àlàyé yẹn ni mo ṣe fún yín kọjá wípé ṣé ẹ rántí ìgbà tí MC ń kó ogun àti àgbẹ̀dẹ àti ìyàsí tọ́kọ́ àwọn boys wọn tó lọ sí secretariat wọn, head office àwọn union ní Àbújá? Wọ́n ná wọ́n gbé bàbá Bàrúwá sá lọ mọ́ wọn lọ́wọ́ ni. Àwọn ọmọ oró lélẹ̀ wọ́n bí wọ́n tiẹ̀ fẹ́ wọ́n fẹ́ pààyàn bàbá ń bàbá ni. Gbogbo àwọn tó bá ń bẹ̀ lọ́jọ́ náà, wọ́n ná wọ́n fi wọn ní. MC, ìwà ẹ̀ ò dáa, ò dáa. Tágbára bá pọ̀ jù lọ́wọ́ ẹ̀, wàá balẹ̀ ayé jẹ́. Agbára ti gùn ẹ́ jù, ipò ti kó sí ẹ lọ́pọlọ, ó ò fọpọlọ ṣe. Tọ́ọ̀ bá tètè gbàgbára lọ́wọ́ ẹ̀ gan, wàá bayé jẹ́. Tí irú ẹ̀ bá wà lọ jẹ president Àbújá federal, kí ló máa ṣe? Ìwọ tó jẹ́ state, ó mọ nǹkan tó fojú everybody rí ni. Àwọn ìyàwó lé, ìyàwó oníyàwó lé, ó báyé wọn jẹ́.
Ọkọ wọn ọ̀dẹ̀ bí wọn re. Wàá mú ìyàwó oníyàwó, wàá máa fẹ́ oníyàwó tí o protect yẹ o. Wàá fẹ́ títí tí wàá jẹ́ kọ́kọ́ ẹ mọ̀ pé òun fẹ́ ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀, ọkọ yẹn, wọn bí ire kó lé ìyàwó yẹn síta, wọn bí ire kó bá ìyàwó ẹ̀ jà nínú ilé, wọn bí ire kó complain. Tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣagídí, tó bá ṣe bẹ́ẹ̀, wàá wá ọ̀ràn sí wọn lẹ́sẹ̀. Ó dẹ̀ rò pé gbogbo ò ní béèrè fún ẹ̀san. Forcefully, ṣebí lẹ́gbẹ́ yìí, August 28 last year, God bless you, forcefully took over the secretariat of the union located at Garki second, Garki 2, with violent attack. Baruwa was arrested on September 13. Ṣe rántí wípé ńgbà tíjà yẹn táwọn ọmọ Baruwa àti MC tọ́kọ lọ, tó gbogbo wọn wá, ọlọ́pàá bá wọn dá sí, tí wọ́n fi tí MC lọ gbowó fún ọ̀gá ọlọ́pàá l'Àbújá. MC, MC, rọra ṣe. Mo pariwo títí, mo nílẹ̀ ń yọ̀. Ó gbowó fún ọ̀gá ọlọ́pàá o. Wọ́n ní ni o, allege ni o. Wọ́n ní ó gbowó fún ọ̀gá ọlọ́pàá. Ọ̀gá ọlọ́pàá bá mú Bàrúwá, ló bá Tajudeen Bàrúwá, ló bá ṣàmọ́ àtìmọ́lé wọn bẹ̀. Ẹ̀rọ ẹ bá ẹ̀yìn wọ́n tó rántí ọ̀rọ̀ yìí, how many days or weeks ni Bàrúwá lò ní àtìmọ́lé mẹ́ o? Ìgbà táriwo pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ náà bá ṣàwà invite MC àti Bàrúwá sọ́fíìsì náà, bá wọn parí ẹ̀. Látìgbà yẹn náà ti wà lẹ́nu ẹ̀ ní Bàrúwá bá gbé ẹjọ́, ó bá di court àná yìí. Ṣé àná ní 12? Àná ní 11, sorry, àná ní final judgement tó wá ṣe. Bàrúwá padà win MC torí MC ò gbọ́dọ̀ lo ọpọlọ. Baruwa was arrested on September 13, 2023, alongside four other national officers of the union by the police and detained at the former facility of the Special Anti-Robbery Squad, SARS, in Abuja. Ṣé ti ń gbọ́ bẹ́ẹ̀? The situation that forced the Nigeria Labour Congress, NLC, to give Nigeria Police 48 hours to vacate the secretariat of the union or face shutdown. Nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ títí tí ńlá ṣẹ̀ ta pariwo síta tí gbogbo pépà gbé àwọn ẹ mọ̀ pé union NURTW under NLC ló wà, Nigeria Labour Congress under ẹ̀ ló wà. Àwọn yẹn bá kó ọlọ́pàá síta pé everybody come further gbé. Nọ́ bá gbá, nọ́ bá ti secretariat pa. In a communique signed by NLC President Joe Ajaero and General Secretary Emmanuel Ugboaja, the union threatened it will muster all its affiliates for shutdown in support of what it said is the illegally elected NURTW leadership. And accused the Nigeria Police Force of interfering in the international affairs of NURTW and other unions, saying the police have usurped powers of arbitration in disputes contrary to the dictates of statutes governing industrial relations. It alleged that the Inspector General of Police, whatever, it affirmed legally of the Baruwa-led leadership, warning that move to upturn governance of the transport union could lead to violence. Oh, ṣé ń gbọ́? Lọ́rọ̀ kan ṣá, MC ti lose woefully. Àti federal o, tó lóun fẹ́ lọ ṣe state president ní federal, wọ́n ti fàwé ẹ̀yà o. MC ti lose federal o, kò ṣe press kankan mọ́ o. Bàbá àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ kéwọ̀n ẹ tó rin kọ, ẹ tú orin kọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa ẹ tú orin kọ níbi tá a bá dé. Ẹ bá wa tú orin kọ. Mò ń wá, mò ń wò ní bóyá fídíò ẹ̀yìn àwọn union yẹn mo sì ní síbí. Ó tán, I talk am. Ibẹ̀ mi ni mo ní. Èwo lélẹ̀? Ẹ jẹ́ ká play. Ẹ gbọ́ o.
Ìwọ tí èèyàn kan wá sí bíbá yìí sí, wọ́n ní nǹkan mẹ́ta yẹn pé kò yẹ púpọ̀ èèyàn tí ò bá yí ẹ
Gbogbo yín, ẹ̀ wà alright. Definitely Sego àti mọ̀ wípé kò sí ibi tí MC ń lọ, ṣùgbọ́n ó ń sọ mẹ́rin pé nígbà tí Sego meeting tó máa kọ́kọ́ ṣe pẹ̀lú gbogbo àwọn union pátápátá, ìyẹn fohùn lẹ̀ straight ni. Wọ́n ti ẹ̀ pàtẹ́wọ́ torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sọ kò padà pay wọn. Òun gan di wèrè mọ́ wọn lọ́wọ́ pé ó bá wù ìyẹn pàtẹ́wọ́, ó bá wù ìyẹn má pàtẹ́wọ́, wàhálà ti yín, ṣùgbọ́n bó ṣe máa jẹ́ náà nìyẹn. Sego ò rán yẹ anybody wọn o. Ní ó bá tún ní MC làwọn kan bá sọ pé nǹkan tẹ̀ ń sọ nígbà tó sọ gbogbo ẹ̀ tán pé nǹkan tẹ̀ ń sọ yìí ò padà yé wa ní tí ó bá yí ẹ, ìwọ ló mọ, kò yí ẹ náà nìyẹn. Ìmọ̀ bá pò ó òun kò tóun ṣàmọ̀ ní wípé MC presi l'Àbújá, òun Sego state yóò tí you know. Wọ́n ti mọ̀ pé MC ti lose woefully, wọ́n kàn ń tarọ́ fún ni. Wọ́n lo game yẹn fún ẹ. Ẹ wá mọ̀ bí tí mo wá fẹ́ kẹ́ lọ. Ṣẹ̀rí ẹ̀yin commentator, ẹ lè kúre, ẹ lè ṣe kí ni, ẹ lè kúre. Kì í ṣe gbogbo yín o. Àwọn commentator sọnù kan wà tó jẹ́ pé mí ìrírú yín rí láyé mi. Wọ́n fi comment báyé MC jẹ́ síbí. Eléyìí ní they finally checked out, they finally checked out MC. I hope no blood ìpẹ́jẹ́ ò ní sùn. He saw this coming and that was why he didn't want to leave his position in Lagos until the coast is clear for him in Abuja. Eléyìí ní MC president of all movie female practitioners Lagos chapter. Ó ti tán. Eléyìí ní I felt Bola is dealing with his boy MC because he lose Lagos and the money given to MC to share during election wasn't shared. Na big disgrace for him. No be dem get Lagos as claimed. Oh. Eléyìí ní Tinubu is working coded to kick somebody back to the streets. Eléyìí ní in a nutshell, no available space for MC for now. This is a chess game. Gbam. Ẹ wá jẹ́ nǹkan tẹ́lẹ̀ ikọ̀. Ó ní when you are dealing with politicians, wise up. I have been saying this. All this was done by Lagos State government. They have been looking for ways to remove him. Ìyẹn MC náà sọ, to remove MC for over 2 years now. They set him up for different occasions, but he used to escape. They draft the trapped well this time around. You can never see or know top politicians too well. Top politicians too well. And he did. If you know politicians' secrets too much, your position, your life, your personality is in danger. I have been saying it that this MC Oluomo should resign before they finally get him, because I know that they working on him. Lagos State already succeed, and if he tried to make a move toward the current chairman or the affairs of Lagos Union, Lagos State will disgrace him straight. Leave game for politicians, abeg. Eléyìí ní God don decide to punish MC Olúọmọ. Oh. Eléyìí ní Bọ̀dá Musiliu ńkọ́, our actresses will rest small and the married women in Lagos. Gbàì Musa. Eléyìí ní fight go soon happen in Lagos ló fẹ́ kọ. Eléyìí ní wetin Olúọmọ go do now? Mo bọ́ everybody ṣe ń bá ẹ dárò MC. Eléyìí ní where is MC Olúọmọ now that Abuja road is blocked? Cab he come back and reclaim his position. Over ambition is dangerous. You can't go faster than your maker who gives power. A very big lesson to all. Gbogbo kìràkìtà dópin. Abeg serve olú oko popcorn or àgbàdo and cassava. Ẹ má jẹ́ àkàmọ́. Kí ló fa olú oko? Mi ìgbélé rí o. MC, it is a pity. Ṣọwárí little advice. Owó sì kù lọ́wọ́ ìwọ tó lè ná 3 billion. Èyí tó bá kù, wọ́n dẹ̀ sì ní gbẹ̀mú yẹn sì pọ̀ sí ẹ lọ́wọ́ gan ni. Use it wisely. Ó ti ní iléeṣẹ́ lóríṣiríṣi, onílé, oní property both home and abroad. Àwọn ọmọ yẹn ń ṣe dáadáa. Kí ló tún kù tó fẹ́?
Venture into business, lọ fèsì business. Ayé ò parẹ́, àbí kí lẹni mo sọ? Ayé ò pín síbẹ̀. Màkàmàkà náà ló yẹ kàn. Sẹ́gò tó wà mẹ́sìn, òun náà àtúnṣe tí àtúnkúrò ẹlòmíì àtún wà bẹ́ẹ̀. Nǹkan tẹ bá ti jọ gbámú, ṣùgbọ́n ìwà tẹ bá wù ńgbà tẹ bá wà bẹ́ẹ̀, òun ló máa linger forever. MC, gbogbo ìgbà tó fi wà tágbára àti gbogbo kinní wà lọ́wọ́ ẹ̀, ó wùwà re. Kì í ṣe pé kó máa kówó fáwọn èèyàn kan ni wọ́n ń pè ní pé kó wùwà re. Lóòótọ́ ló kówó àwọn tó ń kówó fún, àwọn tó choose láti pé o fẹ́ máa fún lówó nìyẹn, ṣùgbọ́n ìkà tó ṣe ó pọ̀ ju oore tó ṣe lọ. Ó máa wá ń believe pé àwọn oore tó bá ṣe yẹn, Ọlọ́run á wo tó àtòrí ẹ̀, á fi forgive àwọn ìkà tó ṣe. Ilé ayé ò rí bẹ́ẹ̀. Ẹ lè bribe Ọlọ́run, gbogbo ẹ̀ máa dúró, á dúró, á béèrè fún ẹ̀san. Ṣùgbọ́n everybody, ṣó ti rí sìn wípé everybody ló mọ̀ wípé ẹ máa bẹ̀rẹ̀ sí ní bára yín jà? Ẹ̀yin ọmọ union tán bá bí yín re, ẹ jẹ́ ká gbọ́ kẹ́ bára yín jà. Ẹ̀yin brothers, ẹ jẹ́ kó rí yín pé ẹ má kú fún Sẹ́gò. Sẹ́gò ò ṣe é kú fún. Ìkankan náà ni wọ́n, gbogbo wọn, irúkirú ọbẹ̀ wọ́jọ́ ní gbogbo wọn. Má kú fún MC. MC ò ṣe é kú fún, kú fúnra ẹ. Ẹ má lọ fi yẹn kẹ́ lọ fi rob àwọn ẹni ẹlẹ́ni ò tó rà mọ́ ìpọ̀pọ̀lọpọ̀ yín. Àmọ̀ yín. Ẹ má lọ rob àwọn innocent, oní innocent people tó ń gbọ́múlé láńtà o. Ẹ má fi yẹn rape àwọn sisters wa o. Kì í ṣe kẹ́ lọ má fi yẹn jalè o. Ẹ jẹ́ kó rí pé o, ebi ń pa àwọn èèyàn ń gbòòrò. Daddy yín tẹ campaign fún febi pa everybody. Ẹ jẹ́ kó rí pé o. Bàbá Tinubu ò tiẹ̀ yá dá sí. Bàbá yá yí ọwọ́ bí wọ́n yí ọrùn báyìí ni wọ́n pé bàbá tí bàbá ní bo irọ́. Ọmọ yẹn jojú mi, mo gbọ́kànlé, ó disappoint bó jẹ́ lose Lagos State. Ìwọ náà máa jẹ̀bi, ó máa jẹ̀yà, máa ná ẹ nípa ṣan. Bàbá, hey, K1 the Ultimate gbé MC, ó gbé MC lọ sí Aso Villa kó lọ bẹ bàbá. Bàbá tilẹ̀kùn pa, má gbé ọmọ yẹn wá bá mi o, má gbé wá, má gbé wá, gbé wá, má gbé wá. Ta ló mú dání? Ó yá, jẹ́ kí yẹn máa bọ̀, ìwọ àti yẹn, ó yá, máa bọ̀. Bàbá Tinubu ò padà gbẹ ẹ̀bẹ̀ MC. Ẹ wo, ṣé o ti ṣáà bá mi subscribe sórí YouTube channel? Tó o bá ti subscribe, ìwọ ló mọ̀. Ó yá, bá mi subscribe, gbàgbára lẹ̀. Ó yá, bá mi boko lọ fà, bá mi pín fún gbogbo àwọn ọmọ union. MC state ti lọ mọ́ ẹ lọ́wọ́, Sẹ́gò lè gbáyé lẹ̀. MC, bàbá Bàrúwá náà fi ṣe federal president ní Abuja. Ibo ló wá wà? MC ti fìdí rẹmi. MC ó ti fìdí rẹmi. Wùmí pẹ̀lẹ́, Wùmí ìyá àwọn ọba,